Àṣé mínísítà tí ilé ẹjọ́ Àbújá tí mo gbé wá fẹ́yìn èèyàn lọ́sẹ̀ tó kọjá pókówó náà jẹ kò jí ẹ níná, àsọ̀daràn ńlá ni mínísítà yìí. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí ẹ tún wá gbọ́ tuntun. Ẹ dúró ná, àwọn tí wọ́n jẹ́ mínísítà, pàápàá jùlọ tí wọ́n bá rẹ olóògbé Muhammadu Buhari ṣèjọba, ọ̀pọ̀lọpọ̀ wọn bá ńlá ọ̀daràn ńlá ni wọ́n o. Ẹ tún wá gbọ́n tí mínísítà yìí tún ṣe o. Tẹ́ ẹ bá gbàgbé, ọ̀sẹ̀ tó kọjá ní ilé ẹjọ́ ni wọ́n dá lẹ́bi wípé gbogbo ẹ̀sùn tó tí wọ́n kó wá lórí pókówó jẹ, wọ́n dá lẹ́bi lórí ẹ̀. Kódà ọ̀sẹ̀ yìí lọ́jọ́ Wednesday ni wọ́n máa sọ bẹ́wọ̀n 20 ọdún ni ó lọ ni, bí 50 ọdún ni, bọ́gọ́rùn ọdún ni ńlá mọ̀. Ẹ tún wá gbọ́ mí yìí o, wọ́n tún gbé lọ ilé ẹjọ́ míì yìí o lórí another 31 billion. Àwọn people yìí, wọ́n lẹ́mìí Ọlọ́run o. This is another case, separate one o. Ẹ wàá mọ tó funny báyìí, adájọ́ tó gbọ́ ẹjọ́ tòní ọ̀tọ̀ ni, ó tún kọ̀ kò tún yọjú sílé ẹjọ́. Adájọ́ ẹ ti ó ti issue bench warrant pé anywhere tẹ́ bá ti rí báyìí, ó yá, ẹ gbé. Ó ní kí wọ́n arrest ẹ̀, kí wọ́n gbé gidigbọ́n. Ẹ̀yin èèyàn, súnmọ́ bí iṣẹ́ ọ̀pọ̀ àṣírí wa ń tú báyìí. Kódà eléyìí tún kọjá bẹ́ẹ̀. Ẹ wàá mọ tó funny, òun náà ti lọ pínlẹ̀ Taraba o, ó ti fẹ́ lọ gba fọ́ọ̀mù governor o. Ó ti show interest o, interest pé òun fẹ́ gba fọ́ọ̀mù gangan, ó ti gba fọ́ọ̀mù yẹn. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, wọ́n ló ti lọ sápamọ́ o, ìdìn. Ṣùgbọ́n bó o lọ́rọ̀ ẹ ṣe jẹ́, bó o tún ní ọ̀rọ̀ owó eléyìí tún ṣe jẹ́, ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí. Ẹ̀yin èèyàn, mo tún kí yín. Ìkànnì Àràbà náà ni. Ẹ kúkú mọ̀ wípé eégún tó bá ti jáde, ó ti kú ò láì wò. Gbogbo ní táwa bá ti rí àásọ, àwa kúkú kọ́ ni a ní kí wọ́n máa wo àbàjẹ́ wọn. Ló jẹ́ rántí orin Beautiful Nubia, ẹ bá wọn sọ kán síwọ́ ọ̀wọ̀ àbàjẹ́. Now, ẹ̀yin èèyàn, lórí ọ̀rọ̀ péèjì wa tí mo ní wọ́n flag, a sì wà lórí ẹ o. Ẹ má dá mi dá ọ̀rọ̀ yìí o, ẹ má dá mi dá o. Ẹ má bá mi share fídíò ẹ bá ti ń rí, pàápàá jùlọ lórí Facebook. Ẹ má bá mi share ẹ gidigidi o. Ìyẹn ìkan. Bẹ́ẹ̀ bá tí wọ́n ń share ẹ, ẹ wá máa tẹ love like, love like. Ìyẹn ni yóò jẹ́ kí àwọn Facebook gan mọ̀ wípé fídíò tá à ń ṣe ó nítumọ̀ sẹ́yìn ara ayé o. Kì í kàn ṣe pé a kàn à ń wá láti bàyàn kan jàbí láti gbé àwọn ìròyìn tí ò nítumọ̀ o. Ṣe rí like yẹn àti love yẹn, ó go a long way. Ẹ máa bá wa love, ẹ máa bá wa like, kẹ́ni ẹ máa bá wa share. Ìyẹn ni wọ́n fi ní rí wa pa lẹ́nu mọ́ o. Péèjì wa Àràbà Studio, ẹ máa follow ẹ̀ náà, ẹ máa follow ẹ̀. Méjèèjì la máa lò pọ̀ nsìn, a fẹ́ gbẹ́kẹ̀lé péèjì ẹyọ kan mọ́ torí àwọn ẹni bíi Àràbà TV náà tá à ń lò tẹ́lẹ̀, à ń lò àwọn content ń lọ lórí, à ń post sórí ẹ o. Bẹ́ẹ̀ ṣe bá rí lórí Àràbà Studio lẹ́ṣẹ̀ máa rí lórí Àràbà TV. Ẹ get, méjèèjì là ń lò, ṣùgbọ́n ẹ máa follow méjèèjì, ẹ máa like, ẹ máa love, kẹsì máa bá mi share ẹ. Now, ẹ wá jẹ́ ń padà sórí mínísítà. Ẹ bá ń gbọ́ àwọn àgbà yahoo, àwọn eléyìí gan ló yẹ kí wọ́n máa pè ní àgbà yahoo. Now, Mamman Saleh ni o, òun ni mínísítà tó dúró lórí ọ̀rọ̀ ètò iná nígbà ayé ààrẹ olóògbé Muhammadu Buhari. Ọ̀sẹ̀ tó kọjá nílé ẹjọ́ gíga nílé Àbújá ni wọ́n ní wọ́n jẹ̀bi gbogbo ẹ̀sùn mẹ́wẹ̀ẹ̀wá tí wọ́n kà sí lẹ́sẹ̀, tí adájọ́ sì fi ẹnu kò wípé tó bá di ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, ọ̀sẹ̀ tuntun yìí, pé ni wọ́n ó sentence ẹ̀. Bẹ́ẹ̀ wọ́n 100 ọdún ní ó lò ní bí life imprisonment ní àṣà àtìmọ̀ yìí tí ó jẹ́. Ṣùgbọ́n can you still believe it wípé ó tún ní another case míì tó tún ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó? Ṣé wàá rí case eléyìí tiẹ̀, 31 billion ó ní wọ́n ní ó ṣe báṣubàṣu. Ẹ máa gbọ́ o: alleged 31 billion fraud, Abuja court order arrest of ex-power minister Mamman Saleh. Ẹ gbọ́ bí ìròyìn ṣe gbé kalẹ̀ o. Barely 4 days after he was convicted in absentia on fraud and money laundering charges, a high court of the Federal High Court Territory, ìyẹn FCT, sitting at Maitama on Monday issue a bench warrant for the arrest of former power minister Mr. Saleh Mamman. Now, ó yẹ kó wá lé ẹjọ́. Kódà gẹ́gẹ́ bí ìwé ìròyìn tó gbélé jáde, wọ́n látọjọ́ Thursday tí adájọ́ ti gbé ìdájọ́ yẹn kalẹ̀.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Ni Mama Saleh ló ti ṣe kíni, ló ti lọ sí ìdìn. Kódà ẹni tó jẹ́ agbẹjọ́rò ẹ̀, Ọlọ́run ò lè ibi báyìí ló wà, Ọlọ́run ò mọ̀ o. Ìdí gan nìyẹn tí wọ́n fi continue ẹjọ́ yẹn lọ́sẹ̀ tó kọjá wípé ó wà ńbẹ̀, kò sí ńbẹ̀, òfin fààyè gbà á kí wọ́n gbèdájọ́ kalẹ̀. Ṣùgbọ́n ilé ẹjọ́ eléyìí, ilé ẹjọ́ míì lórí ọ̀rọ̀ 31 billion míì, àwọn ilé kan live large ni. Kí ni mo sọ fún yín? Wọ́n live large. Owó yín, owó mi tó yẹ kí gbogbo wa, àwọn ọmọ wa kan fi sáyé, àwọn wa kó àwọn atókù wọ́n gbọ̀nà ọ̀run lọ yìí. Ẹ wá mọ́ tó tún wá fọ́ ni, ó ti lọ gba interest form pé òun fẹ́ ṣe governor. Àwọn pípí ò mọ̀ lẹ́mìí Ọlọ́run. Now, Justice Marian Anene ti ilé ẹjọ́ gíga tìlú Àbújá lónìí ló bá pàṣẹ, ó pa láṣẹ ni wípé ó yẹ kó wà nílé ẹjọ́ lónìí náà, kó wá. Ládájọ́ yẹn bá pàṣẹ pé anywhere tẹ́ bá ti fojú gan ní ẹ gbé, ẹ bá ń sùn gidi gbọ́n, ẹ máa gbé bọ̀. Ṣùgbọ́n ẹ já béèrè béèrè o, ṣé máa yí ò tí ì gbé rọ́kù Nàìjíríà ṣá? Ṣó ìwà Nàìjíríà? Ṣó sì wà Nàìjíríà? Àbó ti tètè, àbó ti kú ọ̀nà? Ah, mo ti gbọ́ o, ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò, thank God adájọ́ ti pàṣẹ báyìí wípé ibikíbi tẹ́ ẹ bá ti rí, ẹ gbé. Now, ẹ wá máa gbọ́ o, the Justice Mariam Anene revoked the bail earlier granted to him by the court and directed security agencies to arrest him wherever he is sighted. Wọ́n ti fún bail tẹ́lẹ̀ ni wọ́n ní kó máa tàtìlé wa máa jẹ́jọ́, ṣùgbọ́n gbà tó wá kọ̀ tí ò wálé ẹjọ́ yìí, adájọ́ níbikíbi tẹ́ ẹ bá ti rí, àwọn ti revoke bail yẹn, kò sí bail fún mọ́, ẹ gbé. Now, ẹ máa gbọ́, the court further held that the trial will continue in the defendant's absence in line with the provision of the section 352 of the Administration of Criminal Justice Act of 2015. The case was adjourned until May 14 for continuation of trial over the alleged 31 billion. Ẹdún náà, people yìí, kí ni wọ́n ń fowó ṣe? Ẹ wo in táwọn aráàlú ń kojú, owó tẹ̀ ẹ̀ lè ná tán, owó tẹ̀ ẹ̀ lè kó lọ sọ́run, ẹ sáà ń ba ayé jẹ́. Gbèsè tí Nàìjíríà ń bẹ́ńbẹ́ tí wọ́n jẹ ń bẹ́ńbẹ́ o. Mo rántí ìgbà ayé ààrẹ tó kọjá lọ náà, bàbá náà kàn ń yáwó lọ ń tiẹ̀ ni. Àṣé gbogbo owó tí wọ́n ń yá, àṣà àwọn mínísítà ni wọ́n ń ṣe kíni, ni wọ́n kó jọ, ni wọ́n ń kó jẹ. Now, Justice Ọmọtọ̀ṣọ́ ló gbé ìdájọ́ tọ̀sẹ̀ tó kọjá kalẹ̀ níbi tí wọ́n ti dá lẹ́bi. Ṣùgbọ́n Wednesday ọ̀túnla yìí, wọ́n ó padà ṣe kíni, wọ́n ó gbogbo bí ó bá fèsì. Ẹ wá mọ̀ gbọ́, mo fẹ́ kàbí kan fún yín bẹ́ẹ̀ o, mo fẹ́ kàbí kan fún yín bẹ́ẹ̀ o. Lawyer representing the convict, who was absent when judgment was delivered, told the court that they did not know his whereabouts. Lọ́ọ̀yà ẹ̀ gangan lòun ò mọbi tó wà. Ìyókù dọ́wọ́ àwọn àjọ DSS, ó dọ́wọ́ àwọn ọlọ́pàá, bó bá sì já àwọn army náà rí, bó já àwọn custom ni, bó já àwọn immigration ni, kí wọ́n bá sábà gbé. Eléyìí náà ló fẹ́ lọ jẹ governor ní Taraba o. Can you see these people? Ẹ wo ohun tí wọ́n sọ ìlú dà. Ìkan náà ní Bello Bódéjọ, ìyẹn náà lọ sí governor, ló ló fẹ́ ṣe senator. Malami náà ti lọ gba fọ́ọ̀mù. Ẹ̀yin èèyàn, ṣe rí case máa yìí, tó bá tún di Wednesday, Màá fún live and direct. Bọ́rọ̀ judgement yẹn bá ṣe ń lọ, á kàn sí ẹ̀ wá wo iye ọdún tó máa fún lórí ìyẹn ni o. Hey, ó ga o, wàhálà ayé. Ṣùgbọ́n ẹ já wo ibi tọ́rọ̀ yẹn tí ó forí sọ. Ẹ kúkú mọ̀ wá lórí ìkànnì Àràbà, a máa máa sọ fún yín gbogbo báwọn òtítọ́ mi bá ṣe wọ́n unfold. Èmi ti ṣèlérí ẹ̀, á jẹ́ kẹ́yìn èèyàn wa kẹ́ mọ́ gbọ́. Ṣùgbọ́n for now, ẹ já ọ̀rá fi mọ̀ báyìí. Ẹ bá bá share ẹ o, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé o. Ẹ love fídíò, ẹ like ẹ o. Ẹ ṣeun.